Ṣèyí Mákindé àti Saheed Òṣùpá ti parí ìjà ọlọ́jọ́ pípẹ́ wọn. Ibi ayẹyẹ òkú Àsẹ̀yìn ni ìjà ti parí. Ọ̀sẹ̀ tó kọjá níbi ayẹyẹ ètò òkú ọba Abdulganiu Adékúnlé Ajínọ̀sẹ̀ ní ọba orin ìyẹn Alhaji Saheed Òṣùpá àti gómìnà Ṣèyí Mákindé ti ríra tí wọ́n sì parí ìjà ọlọ́jọ́ pípẹ́ tó wà láàrin wọn. Ọjọ́ Sátidé Àbámẹ́ta tó kọjá ní ayẹyẹ ìsìnkú ọba náà wáyé nílùú Ìsẹ́yìn tí àwọn ọlọ́lá àti gbogbo ọmọ bíbí ìlú náà sì péjọ láti ṣe ẹ̀yẹ ìkẹyìn fún ọba wọn. Ọba orin Fújì Òṣùpá ló fi orin dá àwọn èèyàn lọ́lá. Bí Òṣùpá ṣe dé ojú agbo náà ló gba ọ̀dọ̀ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ìyẹn Ṣèyí Mákindé lọ láti lọ kí i pẹ̀lú ọ̀yàyà ni gómìnà náà fi kí Òṣùpá padà. Bí àwọn tó rí ohun tí ọba orin tó ṣẹ̀ṣẹ̀ dé láti orílẹ̀-èdè Amẹ́ríkà ṣe rí ohun tó ṣe yìí ni wọ́n ti ń sọ pé ìwà tó dára ló wù, bẹ́ẹ̀ làwọn kan sọ pé kò yẹ kí ọba orin lọ kí gómìnà rárá. Tẹ́ ò bá gbàgbé pé ọdún díẹ̀ sẹ́yìn ni gómìnà àti ọba orin gbéná wojú ara wọn. Gẹ́gẹ́ bí ìròyìn tí a gbọ́ nípa ìjà náà ni pé gómìnà ṣèlérí láti fún Òṣùpá ní ipò gidi nínú ètò ìṣèjọba rẹ̀, ìyẹn tó bá lè kọrin fóun lásìkò ìpolongo ìbò, tí Òṣùpá sì dùn gómìnà nínú nípa pípolongo ìbò fún un. Lẹ́yìn tí gómìnà wọlé gẹ́gẹ́ bí gómìnà nípínlẹ̀ Ọ̀yọ́ ni ọlọ́lá jùlọ kò bá mú ìlérí rẹ̀ ṣẹ fún ọba orin mọ́. Ọ̀rọ̀ yìí la gbọ́ pé ó bí Jàkí ìyẹn Òṣùpá nínú nígbà náà. Alárìíyá Oòduà pe ọba orin lásìkò yìí láti mọ òdodo ọ̀rọ̀, ṣùgbọ́n tó jẹ́ kó yé wa pé ọ̀rọ̀ ńlá ló wà nídìí ọ̀rọ̀ náà. Kò tún pẹ́ sí àsìkò yìí ni ìwé ìròyìn Yorùbá kan tí kì í ṣe Alárìíyá Oòduà gbé pé gómìnà pàṣẹ pé kí Òṣùpá má ṣe wá sí ìlú Ìbàdàn mọ́. A tún pe ọba orin tó sì ṣàlàyé pé irọ́ tó jìnnà sí òótọ́ ni nítorí ilé bàbá ọmọ kì í ba ọmọ lẹ́rù. Ìwà tí gómìnà hù yìí kò dùn mọ́ Òṣùpá nínú nítorí gómìnà mú ìlérí rẹ̀ ṣẹ fún Alhaji Adébísí Currency tóun náà kọrin fún un nígbà ìpolongo ìbò nípa fífi ọmọ Currency sípò nílé ìgbìmọ̀ asòfin lábẹ́ ẹgbẹ́ òṣèlú PDP. Ṣá o, Òṣùpá àti gómìnà kò fojú kan ara láti ìgbà ọ̀rọ̀ náà, ṣùgbọ́n tí àwọn méjèèjì ti pàdé níbi ayẹyẹ òkú Àsẹ̀yìn tó wájà, tí ọba orin sì lọ kí gómìnà láti fi hàn pé ohun àtijọ́ ti kọjá lọ.